Ọmọ tẹ́ bí tó mélòó, sir?
Well, what I'm going to say, nǹkan tí màá sọ nípa ìyẹn ni wípé the one I can only call my own is one, because the other ones I don't know. Their mother took them long time ago, so I don't know what their whereabouts. But èyí tí mo mọ̀ gẹ́gẹ́ bí ọmọ mi kankan, Nàìjíríà ló ń gbé, and she's now 40 years old.
Wow, ǹjẹ́ wọ́n mọ nǹkan tẹ́ ń go through?
Ó mọ̀, ó mọ̀ dáadáa.
Kí ni ìrànlọ́wọ́?
Nígbà míì gan.
Ẹ wá jókòó báyìí, sir. Ẹ wá, sir.
Ẹ káàsán.
Yes, sir. Ẹ káàsán, sir. Yá, ẹ̀yin wa tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé tẹ́ ń wò mí. Mo ti sọ fún yín wípé kò síbi tí àwọn ìṣẹ̀lẹ̀ kan ò ti máa ṣẹlẹ̀ jákèjádò àgbáyé. Níbi tí a wà yìí, ilẹ̀ United Kingdom ni a wà. Ẹni tí mo wà lọ́dọ̀ rẹ̀ tí mo fẹ́ fi àwọn kankan hàn yín, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n sọ tó pààyàn lẹ́kún, tó gbomijé lójú èèyàn, tó sì sọ pé kò síbi tí ṣe ò sí o, kódà kò síbi táwọn èèyàn ò ti máa suffer, kò síbi táwọn èèyàn ò ti nílò ìrànlọ́wọ́. Ẹ dẹ̀ má gbàgbé orin tá a máa ń kọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó ń lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Ẹ jẹ́ ká dọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká dọ́dọ̀ wọn. Ẹ rọra, sà.
Ẹ kọ́
Yes, sir. Orúkọ yín, sà?
Orúkọ mi ni Adémọ́lá Ẹnìpẹ̀yì.
Ó tó ọdún wo tẹ́ ti wà nílùú yìí?
We are talking about 16 years now.
16 years.
Yes.
Ẹ sà, ẹ bá mi sọ díẹ̀ nínú ìtàn ìgbésí ayé yín. Bẹ́ẹ̀ ṣe kúrò ní Nàìjíríà, ìlú wo náà bí yín sí, tẹ́ fi lọ sí Amẹ́ríkà, tẹ́ fi lọ káàkiri, tẹ́ fi wà ń bí? Ọdún wo lẹ lò l'Amẹ́ríkà? Ọdún wo lẹ lò ń bí kẹ́ tó wà nípò tẹ́ wà lẹ́ni? Kí lẹ dẹ̀ fẹ́ lọ́wọ́ gbọ́ ọmọ Nàìjíríà? Ó yá.
Wọ́n bí mi sí ìlú Nàìjíríà ní ọdún 1963, which makes me to be 61 years old right now. And back in 1994, I went to America to seek for a better living. I spent a total of 20 years in America. In 2004, I went back to Nigeria due to some personal problems. And I came because I spent so many years abroad. It was kind of difficult for me to cope in Nigeria. So I had to get out of there and come to UK. I came to UK in 2008. And I've been living in UK ever since then. About a couple of years ago, I became very sick. Because I'm a diabetic patient.
Ṣé ẹ lè sọ Yorùbá díẹ̀ fún wa, sà? Ẹ sọ Yorùbá náà.
Ah, nítorí pé mo ní ẹ̀mí wọn bá ń sọ̀rọ̀ diabetic, àrùn Ìtọ̀ ṣúgà, àrùn ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Ní ọdún 2 sẹ́yìn, mo ní mo ní stroke.
Ẹ ra mà. Yeah, that's Thank you, ma. Yes, ma.
Mo ní stroke, which made me to be very, very sick, and I was hospitalized. I had to be taken to the hospital. I was in mo wà nínú hospital for quite some time, and while I was there, ó ṣẹlẹ̀ pé nígbà yẹn náà ṣe ní náà ṣe kíní Brexit yẹn tí Britain ti kúrò nínú
European.
So at that time, I was, because I'm using EU papers, I couldn't convert my papers. Mi ò lè pààrọ̀, mi ò lè change ìwé mi tó mọ́ wà lọ́sibítù sí ti ibí. And because of that, the job center chose to stop my benefit. Wọ́n stop benefit mi. Gbogbo ẹ̀tọ́ tí ó yẹ kí n máa gbà ni wọ́n stop. Wọ́n á ní ó dìgbà tí n bá lè change ìwé yẹn padà sí ti bí kán tó lè máa fún mi ní ẹ̀tọ́ tó yẹ kí n máa gbà. Ó ti wá tó ọdún 2 sẹ́yìn sí tí kò sí nǹkan kan, tó yẹ pé àti jẹun kan, ọlá Ọlọ́run ni nígbà míì. Nítorí ẹ̀ mo ti wá bá Alhaji Hamzat fún ìrànlọ́wọ́ wọn, wọ́n lè bá mi gbé kíní yìí sórí afẹ́fẹ́ so that màá lè rí ìrànlọ́wọ́ láti àwọn èèyàn àbí láti ọwọ́ government, because right now ó wà very difficult for me to survive on my own without any income whatsoever.
Sir, mo rò pé àwọn benefit kan máa ń wà nílùú yìí, ní nílùú òyìnbó bíi tó ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ máa ń gbádùn tẹ́ máa ń.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ yìí ni.
Bẹ́ẹ̀ ni sà, wọn ò fún mi látìgbà tí mo ti sick 2 years ago, nítorí pé mi ò change ìwé mi sí ti bí. And ìgbà tí nǹkan tí mi ò lè ṣe wá change ẹ̀ ni wípé at that time mo wà lọ hospital for proper care, so mi ò lè ráyè jáde kó lọ hospital láti lọ rí lọ́ọ̀yà tó máa bá mi change ẹ̀. Ẹ̀ nítorí bẹ́ẹ̀, àwọn government decide pé àwọn ò ní fún mi ní benefit mọ́.
Yes sir. Ọdún mélòó lẹ lò l'Amẹ́ríkà?
Mo lò 20 years lamẹ́ríkà, láti 2000, láti 1984 to 2004.
Ẹ ṣiṣẹ́ l'Amẹ́ríkà?
Ah, mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ kárakára, ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀ka yìí mú wa. Mo believe pé àwọn spiritual problem kan wà tó ṣẹlẹ̀ sí mi, nítorí pé mo dé Amẹ́ríkà, láàárín ọdún 2, Ọlọ́run ti bless mi, tí mo ti nílé tèmi, tí mo ti ní mọ́tò mẹ́ta, mọ́tò mẹ́ta, tí mo ti ní gbogbo nǹkan tí Ọlọ́run lè fi bless yàn. Ọ̀pọ̀ náà problem bẹ́ẹ̀ sí jáde láti from everywhere, tó wá fi wípé mo di ẹni tí ẹ pé mo lose everything tí mo ní, tí mo wá láti padà sí Nàìjíríà.
Ẹgbẹ́nu sí máìkì o.
Ẹgbẹ́ ló sì máa
Sí àwọn daddy o. Oh my God, I'm so happy to see you. Ah.
Oh wow.
Oh my God. Ó like wọn bí.
Gbádùn orí ọyọ́ àṣà ṣe sí Pàdé ẹ̀ nìyẹn, ṣó ti rí báyìí?
Yes, sir. Thank you, sir. Yes, sir.
Wọ́n ti gbẹ́nu sí máìkì báyìí sí.
Àdìjà kó wá gbẹ́nu sí máìkì.
Wọ́n ti gbẹ́nu sí máìkì. Wọ́n tọrọ aṣọ ṣe.
Ẹ tó rọ aṣọ yìí ṣe.
Thank you so much, sir. Thank you, ma. Yes, ma'am.
Kò sẹ́ni tó ń jórúkọ yìí.
Thank you so much, sir. Yes, sir.
Ah, bàbá, kí ló ṣẹlẹ̀? Ah, bàbá.
Oríyọmí, ẹgbẹ́nu sí máìkì, ẹ tọ́run aṣọ yín ṣe, ẹ tọ́run aṣọ yín ṣe, Aláàjì Oríyọmí.
Ọ̀dà, mo ti tún ṣe, mo ti tún ṣe.
Ó yẹ ẹ sún mẹ́yìn dáadáa, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn dáadáa. Aláàjì, ẹ sún mẹ́yìn dáadáa. Ọ̀rẹ́ mi bọ́ Aláàjì dúró.
Ẹgbẹ́nu sí máìkì.
Ẹgbẹ́nu sí máìkì, Aláàjì Oríyọmí.
Ah, iṣẹ́ ńlá lẹ̀ ṣe o, ẹ kú iṣẹ́ sà.
Thank you so much, man. Thank you. Ẹ ṣé gan sir. Ṣé ẹ ìyàwó yín tẹ́ ẹ fẹ́ l'Amẹ́ríkà ńkọ́?
Chairman, chairman.
Well, ẹ̀yin náà mọ bí ọ̀rọ̀ Amẹ́ríkà ṣe rí. Àwọn ọmọ tí ẹ̀ tó yẹ pé ohun tó bá bí sí Amẹ́ríkà, wọn kì í sábà fẹ́ kó olù wọn, especially tó bá kó dúdú.
Bàbá, mo ti fẹ́ gan o.
So kó tó di pé mo kúrò níbẹ̀, tó ti rí pé mi fẹ́ padà sí Nàìjíríà tí bá tiẹ̀ lọ.
Kí brọ́dà yín Olúfẹ́mi kọ̀.
Ìyẹn ìyàwó yín yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pàdé ẹ̀ l'Amẹ́ríkà ní àbẹ́ mú wọbẹ̀ àbẹ́ jọ wọbẹ̀?
No, àmọ́ pàdé ẹ̀, kì í ṣe Nigerian, Amẹ́ríkà ni.
Ok, ẹ pàdé ẹ̀. Àwọn ọmọ tó wá bí fún yín kọ́?
Inú wọn wà ní. So they're still in America. Some of them are still there. And I have one daughter in Nigeria also.
Ǹjẹ́ wọ́n mọ̀ ọmọ tẹ́ ẹ bí tó mélòó sà?
Well, what I'm going to say, nǹkan tí màá sọ nípa ìyẹn ni wípé the one I can only call my own is one. Because the other ones I don't know, their mother took them long time ago. So I don't know their whereabouts. But èyí tí mo mọ̀ gẹ́gẹ́ bí ọmọ mi kankan, Nàìjíríà ló ń gbé. And she's now 40 years old.
Wow, ǹjẹ́ wọ́n mọ nǹkan tẹ́ ẹ̀ ń go through?
Ó mọ̀ dáadáa.
Kí ni ìrànlọ́wọ́
Nígbà míì gan, máa pè é láti bí fún ìrànlọ́wọ́, ó dẹ̀ máa send mi ní owó láti Nàìjíríà.
láti Nàìjíríà?
Tó pọ̀ mọ́ nǹkan tí mò ń go through.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. So ẹ ó dàbí pé ní partial stroke
Wọ́n ní ẹ sọ́ọ́rì mi ò gbọ́ kó jẹ́ dáadáa sá.
àbí diabetes náà? Mo ní ṣe partial stroke ni àbí diabetes?
Oh, stroke ni, partial stroke.
Wow. Ẹ sàmì mọ̀ bóyá ẹ mọ ẹni tó wà níbí sà. Ṣé
Èmi gangan ni mo wà mẹ́ẹ̀.
ẹ̀yin lélẹ̀?
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo kọ́kọ́ débí nìyẹn.
Gbàtẹ́ débi lélẹ̀. Wow. Ìgbà tí bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ dé London bí lélẹ̀, bí wọ́n ṣe rí nìyí. Bí wọ́n ṣe rí nìyí. Ẹ èwo ló jọ yín? Èwo la lè pè lẹ́yìn inú méjèèjì sà?
Ẹ àbúrò mi lélẹ́yìí. Àbúrò mi tó tẹ̀lé mi lélẹ́yìí. Òun Germany ló ń gbé.
Ok, ẹ̀yin lélẹ̀.
Èmi lélẹ́yìí.
Ǹjẹ́ àbúrò yín tó tẹ̀lé yín tó ń gbé Germany yẹn mọ tẹ́ ń go through báyìí?
Ó mọ̀, ó tiẹ̀ máa ń wá kí mi bí lọ.
Wọ́n máa ń wá kí yín. Wow. Àwọn ìyàwó yín náà kọ́ ẹ?
Ọmọ mi lélẹ́yìí. Ọmọ ẹ̀kọ́ tí mò ń sọ fún yẹn.
Ọmọ yín ni ọmọ lélẹ̀. Yá ẹ sà, báwo lẹ ṣe wá ń jẹun?
Ah, ọlá Ọlọ́run ni alájẹ.
Abẹ́ ń ṣiṣẹ́ báyìí?
Mi ò ṣiṣẹ́ bá mi bẹ́ẹ̀, mi ò lè ṣiṣẹ́ pẹ̀lú condition mi. Àti rìn lásán. Ẹ ṣáà rí mi ò ṣe rìn. Ó difficult fún mi láti rìn ká tó wá sọ pé mo máa ṣiṣẹ́. Báwo mo fẹ́ ṣiṣẹ́ ìgbà tí mi ò tiẹ̀ lè rìn? So àti jẹun, ọlá Ọlọ́run ni.
Wọ́n ní gbogbo bó ṣe rulẹ̀ orí, wọ́n ní wọ́n wá máa fún yín lóúnjẹ nínú ilé bíi pé wọ́n sá máa fún yín lóúnjẹ.
Irọ́ ni sáyé. Kò yẹ nípa tó wá fún mi lóúnjẹ.
Ṣé torí bẹ́ẹ̀ ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ilé tẹ̀ ń gbé ìwà ń kọ́?
Ohun tó ṣẹlẹ̀ nínú ilé yìí, láti ìgbà tí wọ́n ti stop benefit mi, wọn ò sanwó ilé mi mọ́. Council ti kọ lẹ́tà sí mi pé wọ́n fẹ́ evict mi nínú ilé mi,
Ọláyé o.
which is something that I'm going through right now.
Ah, Alájí Ajọ́ rẹ̀.
And I'm seeking a solicitor to fight that for me right now.
Ah, ṣẹ̀ṣẹ̀ dé ní àbí?
Mo ti lọ 2 weeks.
Really already?
Yeah, mo ti lọ 2 weeks.
Ah, that's nice.
Yeah, mo ti lọ 2 weeks.
It is well, sir. It is well. It was good to see you, sir. Ẹ sir. Ah, àbá náà lè tọ́ ayé o, àdúrà o. It is well, sir.
Yeah, sir. Yes, sir.
Ẹ kú tọ́jú. Right, sir.
Yeah, sir.
God bless you, sir.
Yes.
No, sir.
Yeah.
Àwọn tí wọ́n.
Council kọ lẹ́tà sí yín pé àwọn fẹ́.
Àwọn fẹ́ evict mi nínú ilé tó pé mi ò wọ́n ẹ̀bẹ̀ job center ò san Owó ilé mi mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ tó sọ fún mi pé kò sí iná gan ní Oǹdó.
Kò sínú iná ilé mi. Tó bá di ìrọ̀lẹ́ sìn, mo láti jáde nínú ilé yẹn nítorí inú ilé yẹn máa ṣókùnkùn, mi ò lè ríran.
Kí ló dé ṣe bí wọ́n ní wọn kì í múná lọ́nbí?
Iná tèmi ń lò, mo ń láti charge ẹ̀ ni. Tí ò bá fowó sórí ẹ̀, iná ò lè kọ́mọ̀.
Sẹ́yìn tẹ̀ wá rówó jẹun lẹ́rù owó fowó síná.
Owó iná wà ń bẹ̀, owó water bill wà ń bẹ̀, owó
Gas.
Gas ó wà ń bẹ̀. British, so many, so many bills. Èyí tó yẹ kó wọ́n threaten mi fún láti gbé mi lọ sí court nípa. I have documents upstairs.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sà.
Orúkọ mi ni Adémọ́lá Ọ̀nàdé.
Ọmọ ìpínlẹ̀ Ògùn ní?
Ọmọ Ògùn nílùú Ṣàgámù.
Nílùú Ṣàgámù ní. Irú ìrànlọ́wọ́ ló kù lẹ wá fẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé tí wọ́n àbí ìjọba? Fóònù yín dà, sà? Torí account number yẹn, mo fẹ́ kẹ́ ẹ yẹ̀ wò dáadáa padà. Ó yá, irú ìrànlọ́wọ́ wo lẹ fẹ́? Ẹ sọ fún wọn.
Ah, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ohun tó bá nífẹ̀ẹ́ sí láti ṣèrànlọ́wọ́ fún mi, wọ́n jọ wọ́n ṣe ìrànlọ́wọ́ fún mi. Nítorí pé Ọlọ́run má yẹ kí èèyàn suffer nílùú yìí. Kò sí any way tí mo fi ń survive rárá except from other people sometimes. So mo rọ, ẹ má bínú, Yorùbá mi ò lè ṣe. Mo rọ gbogbo ọmọ Nàìjíríà fún ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún mi.
Ìrànlọ́wọ́ owó náà ni, bàbá.
Bẹ́ẹ̀ ni, sà.
Yeah. Inú mi dùn pé nígbà tí ẹ ti sọ fún mi, mo láǹfààní láti raise £100.
Yes, sir.
50, 30, 20.
Yes, sir.
Lọ́dọ̀ àwọn tí mo bá sọ̀rọ̀ nínú £100.
Yes, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé.
I will give you that now. Ká tó nípa kúrò níbí.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa jákèjádò àgbáyé, tẹ́ rí ẹnì kòkó ẹ̀yìn lọ́mọ lọ o. Ẹ bá ń straight ẹ̀ hẹ́n, ẹnì kòkó ẹ̀yìn lọ́mọ lọ. This is Mr. Ademola Ọ̀nàdẹ̀yìn. Àwọn náà ti fáyìn, wọ́n ti dúró lórí ẹsẹ̀ wọn ni. Àwọn ní nígbà kan, àwọn ní nígbà kan, ṣùgbọ́n wọn ò rí bẹ́ẹ̀ mọ́ lónìí nínú pé Ọlọ́run ṣe nǹkan tó wù. Àwa ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ sì ń gbọ́ wá jákèjádò àgbáyé, kẹ́ bá wa ran Mr. Adémọ́lá Ọ̀nàdẹ̀yìn lọ́wọ́. Bàtà ti jákùn, ọ̀rọ̀ dùkàlẹ̀, wọn níwèé nínú ìlú yìí. Ọdún mélòó lẹ ti lò ń lù rẹ̀?
16 years.
Wọ́n dẹ̀ ti lò 16 years nínú ìlú yìí. Wọ́n lò 20 years l'Amẹ́ríkà, wọ́n lò 16 years nínú ìlú yìí, ṣùgbọ́n wọn níwèé. Gbogbo ẹ̀tọ́ tí wọ́n máa ń gbé wọ́n jẹ nínú ìlú yìí, wọ́n gbádùn London, wọ́n gbádùn ìlú yìí, kò kan wọ́n nítorí pé wọ́n níwèé. Wọ́n ti fún wọn pé wọ́n wà lé wọn kúrò nínú ilé. Tó bá lé wọn kúrò nínú ilé, ó kù kí wọ́n máa sún ẹsẹ̀ títì, wọ́n máa sùn káàkiri inú ilé tí wọ́n wà, torí pé wọ́n ń charge náà, wọn ò rí náà tàn mọ́, wọ́n ń tọrọ owó jẹun. Mo pàdé Mr. Adémọ́lá Ọ̀nàdẹ̀yìn ṣé 805 níbí àbí?
Ìdọ̀tí Road.
No, ní this bí wọ́n ti máa ń ṣe fàájì mi.
805.
Ní 805, 805 mo ti pàdé Mr. Adémọ́lá Ọ̀nàdẹ̀yìn. Èèyàn mi kan ló gbé mi wábẹ̀. Nígbà tá a sì pàdé, tá a fẹ́ jáde ta, wọ́n pè mí. Mo kọ́ rò pé mi kọ́ ni wọ́n ń pè. Àfìgbà tí wọ́n kọ́kọ́ pàlájì, mo tẹ pọ́ọ̀sì, mi ò wẹ̀yìn. Àfìgbà tí wọ́n dákọ̀ Oríyọmí, mo rí pé mi wọ́n ń pè lóòótọ́. Wọ́n ní, "Oríyọmí, bó ṣe ń ran àwọn èèyàn lọ́wọ́ káàkiri àgbáyé, èmi náà lọ́wọ́. Kì í ṣe Nàìjíríà nìkan ìní tọ́lọ́run ibi tọ́lọ́run rẹ̀ sí. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe Nàìjíríà nìkan làwọn èèyàn ti ń suffer, àwọn ń suffer ń bí." Mo wá kọjú sí wọn, mo ní, "Mr. Adémọ́lá." Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n sọ Yorùbá sí mi dáadáa. Mo ní, ṣé ebi wọ́n máa ń fún wọn lẹ́tọ̀ọ́ ń bí? Ọjọ́ yẹn náà sọ fún mi pé àwọn ò níwèé, téèyàn bá sì níwèé ní London, bí ẹni tó wà lágbèdè méjì ayé òun ọ̀run. Mo fàsìkò ìgbàládùn fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú ìtẹ́ ń wáwèé, Ọlọ́run bá wa fún yín níwèé náà lọ́nà ìrọ̀rùn lágbára Ọlọ́run. Tí àìsàn ò bá gbé wọn sánlẹ̀ lásìkò ìgbà náà, ó súnmọ́ káwọn náà níwèé lónìí.
Káwọn náà wà nú àwọn tí ó mọ dá sí àwọn tá a mọ́ gbé wá, ṣùgbọ́n Ọlọ́run ní kọ́rọ̀ wọn rìn báyìí. Wọ́n níyàwó, wọn bímọ, wọ́n ti sọ díẹ̀ nínú ìtàn ìgbésí ayé wọn. Tó wọ́n ti pẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà padà lọ gbọ́ dáadáa kẹ́gbọ́n tí wọ́n sọ. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó ń lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Mr. Ademola Ọ̀nàdẹ́yìn, wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ ti ní, ẹ bá mi wà káàtì ẹ, mo ti rí padà. Ẹ̀yin tẹ́ ẹ ti tí ó bá, ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa ní London, tó rọrùn fún yín láti ran bàbá yìí lọ́wọ́ pẹ̀lú àkáǹtì yìí, sort code wọn ní 110591, 110591, sort code nìyẹn. Account number gangan, 12869465, 12869465. Àkáǹtì yẹn, Halifax ní àkáǹtì wọn gangan ní bank, Halifax Bank, sort code 110591, account number 12869465, account number wọn nìyẹn. Fẹ́yìn tẹ́ wá wà Nàìjíríà, ẹ wà lamẹ́ríkà, ẹ wà ní European countries, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, tẹ̀sí tí máa ń support àwọn tí mo máa ń gbé wá tẹ́lẹ̀, ẹ mọ àkáǹtì tẹ́ máa ń lò, 1672002344. Tí ẹ bá fún wọn lówó síbẹ̀, àwa ò mọ iye tó jẹ́ ní náírà. Nínú àkáǹtì tiwa tó wà níbí, àwa máa yọ pounds yẹn, a máa fún wọn. Tá a bá ṣe conversion, owó yẹn á tẹ̀ wọ́n lọ́wọ́. Kó má di pé ah, complication, mi ò mọ èwo tó ń pè short code, èwo tún ní account number kan kọ̀ọ̀kan. Bí wọ́n ṣe ń ṣe ní UK bí nìyẹn, wọ́n á fún yàn ní short code, wọ́n á fún yàn ní account number. Bí wọ́n ṣe ń ṣe bí nìyẹn. So for the complication tó fẹ́ ràn yàn lọ́wọ́, ṣẹ̀ṣẹ̀ máa lọ study bí wọ́n ṣe ń ṣe ni. Torí ẹ̀ la fi gbé account méjèèjì. The one you send to our account, 1672002344, Ecobank tẹ máa ń lò tẹ́lẹ̀, 1672002344, Ecobank tẹ máa ń lò tẹ́lẹ̀. Ẹ tẹ bá send ẹ̀ síbẹ̀, 1672002344, ẹ bá send ẹ̀ síbẹ̀, yóò dọ́dọ̀ wọn. Tẹ bá sì send ẹ̀ sí àkáǹtì yìí, ok, tẹ bá dẹ̀ send ẹ̀ sí àkáǹtì yìí, Halifax Bank, sort code 110591, sort code 110591, account number gangan 12869455, 12869465. Fẹ́yìn tẹ́ bá wà ní London, account name tọ̀dọ̀ wọn, Oríyọmí Hamzat ní account name, 16726344, 167200, 1672006344.
Account name.
Ṣé tí mo pè lẹ́ẹ̀kan náà nù tọ̀ ẹ? Oríyọmí Hamzat ní account name tí wọ́n, Adeleke Ọ̀nàdẹ́yìn òun ló wà ń bẹ̀. Adeleke Ọ̀nàdẹ́yìn, Halifax Bank, Adeleke Ọ̀nàdẹ́yìn, sort code 110591, account number 12869465. Fẹ́yìn tẹ́ bá wà ní London, Adeleke Ọ̀nàdẹ́yìn, Halifax Bank. Fún ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé tí ìyẹn wà fẹ́ wà complicated fún yín, 1672006344, 1672006344, Ecobank, Oríyọmí Hamzat ní account name yẹn. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn in anticipation wípé wọ́n á ràn yín lọ́wọ́.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti ràn mí lọ́wọ́. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́run náà rán lọ́wọ́ rí, arán láàánú sí gbogbo yín ní agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ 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 tẹ́ ẹ ràn Mr. Adémọ́lá Ọ̀nàdẹ́yìn lọ́wọ́. Ọlọ́run á ràn ẹ̀yin náà lọ́wọ́ o. Gbogbo ibi tẹ́yin náà bá ń dé, ẹ máa rà láàánú o. God bless you, God bless you, God bless you. Ṣẹ́rí nǹkan báyìí, àti Nàìjíríà àti ìlú òkè òkun, everywhere, kò síbi tí ò sí. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, ó ń lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Ìgbà míì mo máa ń sọ fún yín pé ẹ ẹ ní business pẹ̀lú ẹni tẹ́ ìrànlọ́wọ́ o. You don't have any business with Mr. Ademola Ọ̀nàdẹ́yìn. You don't have any business with Oriyomi Hamzat. You have business with Almighty God. The Almighty God tó dá Mr. Ademola, tó dáwọ̀ gẹ́gẹ́, òun ló kó lé lọ́wọ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, oore tẹ́ ẹ bá ṣe, tẹ́ni tẹ́ ẹ ṣoore fún òní ní àǹfààní àti wá kànlẹ̀kùn lé yín láàárọ̀ la pé ẹ ṣé àná, Ọlọ́run, ọwọ́ Ọlọ́run lèèyàn kó oore yẹn lé lọ́wọ́. Ẹ ṣé o. Thank you, God bless you. Àárọ̀ wa ó dà, ọ̀sán wa ó dà, alẹ́ wa náà ó sì dà. Ọlọ́run ní fàgbàdà wa láàmú o, á sì gúnlẹ̀ ayọ̀. Èkó nílé owó fọ́mọ Ádámọ̀, fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu. Ìbàdàn nílé owó fọ́mọ Ádámọ̀, fẹ́ni tí kádàrá rẹ̀ bá bá bẹ̀ mu.
Ibi òwò dá mi sí, ọba Olúwa mi, jẹ́ kí kádàrá mi ò bá bẹ̀ mú, jẹ́ kí kádàrá mi ò bá bẹ̀ mú. God bless you.